Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú lérí ṣẹ.
Ta ló dàbí?
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi?
Ta ló dàbí?
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi?
Hallelujah.
Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú lérí ṣẹ?
Praise the Lord.
Ta ló dàbí Ọlọ́run mi? Inú gbogbo ọba láyé lọ́run mẹ́fà ní. Oníṣẹ́ ẹ̀rọ, oníṣẹ́ ìyanu ṣá ló jẹ́. Ó ṣèlérí tó múlẹ̀ iṣẹ́. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí
Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú lérí ṣẹ?
Apá ńlá tó sọ ní ayé lọ, ẹ̀rù jẹjẹ tí mi gbó kìjikìji, ọba mi ọ̀wàràwá òjò, gbé mi sókè.
Gbé mi sókè, gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè. Kí n ga jù ayé lọ, ògo ayé mi, jẹ́ kó yọ jáde. Fà mí lọ́wọ́ sókè, má má jẹ́ kó pẹ́.
Hallelujah.
Sókè, gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè. Kí n ga jù ayé lọ, ògo ayé mi, jẹ́ kó yọ jáde. Fà mí lọ́wọ́ sókè, má má jẹ́ kó pẹ́.
Gbé mi sókè, gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè. Kí n ga jù ayé lọ, Ayé mi, jẹ́ kó yọ jáde.
Praise the Lord.
Fà mí lọ́wọ́ sókè, bàbá, má má jẹ́ kó pẹ́. Gbé mi
Hallelujah. Praise the Lord. Praise the Lord. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, ìwọ la gbéga fún àkókò yìí. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ ńlá èyí tí Ọlọ́run fún wa lẹ́ẹ̀kan sí láti jẹ́ alábàápín. Ọba, fún oore ọ̀fẹ́ yìí èyí tó fún wa láti sátọ̀ wá, láti lè wá gbójú wa sókè sí ìwọ Ọlọ́run fún ibi àánú. Ọba, fún oore ọ̀fẹ́ tó fún wa láti rí àánú rẹ gbà. Ẹnu mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Olúwa gbà yín. Wọ́n la gbẹ́kẹ̀lé. Wọ́n la gbójú wa sókè sí. Ẹnu mọ́ Ísírẹ́lì, gba ọpẹ́. Ẹnu mọ́ Ísírẹ́lì, ó yá gbà yín. Wọ́n tó lágbára lógungbò. A yìn ọ́ fún tí Ọlọ́run yóò ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Pẹ́ fún ohun tí Ọlọ́run yóò parí. Agbẹ́fọwọ́ agbára tó fi kàn wá. Agbẹ́fọwọ́ ìyanu tí Ọlọ́run yóò nà jáde. Ẹnu mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Wọ́n tó pọ̀ ní pàtàkì, Olúwa gbọpẹ́. Olúwa gbà yín fún iṣẹ́ agbára rẹ̀, fún iṣẹ́ ògo rẹ̀, fún iṣẹ́ ẹwà rẹ̀. Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. A yìn ọ́. A gbé ọ ga. A yìn ọ́ fún ààbò rẹ̀. A yìn ọ́ fún ìpamọ́ rẹ̀. Ẹni mọ́ Ísírẹ́lì, gbọpẹ́. Olúwa gbà yín. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Gbogbo àṣírí gbogbo, Olúwa dáríjì. Yárí ìwọ Jésù. Bá a ṣe gbójú wa sókè sí ọ láàárọ̀ yìí, ẹ má sọ̀kalẹ̀ nínú agbára ńlá, nínú ògo fara rẹ̀ hàn, nínú ẹwà bú jáde. A ó sì yìn ọ́, a ó sì gbé ọ ga láì lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, láti inú ọkàn rẹ láàárọ̀ yìí, pé kò gbé Ọlọ́run ga ni. Pé ká yin Jésù yìí fún iṣẹ́ ìyanu rẹ̀. Olóore ńlá, ọba tó jẹ́ agbára fún wa, ọba tó jẹ́ bí ìsádi, ibi ìrànlọ́wọ́ ńlá, ibi ààbò tó péye, ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Ẹ ká gbóhùn wá sókè síwájú Ọlọ́run. Pé aláàánú mi ò mọ̀ ṣe o. Aláàánú mi ò mọ̀ ṣe o. Olúwa ṣe. Olúwa ṣe. Fúre gbogbo lórí ayé wa. Fúre gbogbo lórí ayé ọmọ. Fúre gbogbo lórí iṣẹ́. Fún àánú rẹ lórí ọ̀nà gbogbo. Let's lift our voice and appreciate him. Ẹ ká gbé Ọlọ́run yìí ga ni. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọba tó dúró tì wá.
Ọba tó gbà á lọ́wọ́ ikú. Ọba tó gbà á lọ́wọ́ òṣì. Ọba tó gbà á lọ́wọ́ àrùn gbogbo. Ọba tó pọ̀ nípa tagbára. Àwọn fẹ́ kó gbé Ọlọ́run yìí ga. Mo fẹ́ ká yin Ẹlẹ́dàá yìí fún oore gbogbo, oore ìgbà gbogbo. Jésù ṣé o. Jésù ṣé o. Ẹ ká dúpẹ́ fún oore gbogbo, oore ìgbà gbogbo, oore gbogbo, oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Àkàkàntán oore Ọlọ́run nínú ayé wa. Ẹ ká gbé Ọlọ́run yìí ga. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Ọlọ́run mi ò mà ṣe é. Jésù, mo yìn ọ́. Ẹ ká yin Ọlọ́run yìí. Ọba tí òjò burú, ọba tí òjò bàjẹ́. Ó ní ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé. Olúwa ló pamọ́ wa, Olúwa lolùjí wa. Ọba tó ń pa á mọ́ lówó gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣé o. Mo yìn ọ́ fún oore rẹ lórí ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣé. Olúwa ṣé. Olúwa ṣé. Olúwa ṣé. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run mi ò mà ṣe. Ẹlẹ́dàá mi ò mà ṣe. Ọba ìmọ́lẹ̀ ò ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Somebody thank him. Ẹ̀yàn kankan gbóhùn rẹ̀ sókè síwájú Ọlọ́run. Let's lift our voice and appreciate the Lord. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Thank him for your life. Gbé fún ayé rẹ. Thank you for the life of your children. Thank you for your family. Ẹ ká dúpẹ́ fún ayé wa sẹ́. Ọba tí òjò bàjẹ́. Ọba tí òjò dàrú. Ọba tí ò jẹ́ kálàáfíà sọnù. Jẹ́ ká gbóhùn wa sókè níwájú Olúwa. Let's appreciate him. Let's give that love for him. Olúwa ṣé o. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Father, we thank you, Lord. We appreciate you. We give that thanks to you. A gbé ìwọ Ọlọ́run ga. A gbé ìwọ Jésù ga láàárọ̀ yìí. A yìn lógo fún ohun tó ń ṣe. A yìn lógo fún ààbò rẹ̀. A yìn lógo fún oore ọ̀fẹ́. A yìn lógo fún àánú. Jésù ṣé, mo yìn ọ́. Olùgbàlà mi ò mà ṣe o. Olùgbàlà mi ò mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Somebody appreciate him. Ẹ ká gbé Ọlọ́run ga. Appreciate the Lord. Thank him for your life. Ọpẹ́ lèèyàn fi ń lọ síwájú Olúwa. Fẹ́ kó fọpẹ́ rẹ lọ. Fẹ́ kó fẹ́ nu ọpẹ́ lọ. Fẹ́ ká fi ọkàn ọpẹ́ lọ síwájú bàbá yìí. Fún oore ńlá lórí ayé wa gbogbo. Ọba tó dá wa sí. Ọba tó ń pa wá mọ́. Ọba tí òjò burú. Ọba tí òjò bàjẹ́. Ọba tí òjò dàrú. Aláàánú Góṣẹ́nì. Olùpamọ́. Bọ́ lọ́wọ́ Jésù yìí. Olùjí. Olùpèsè. The Lord that is protecting your life. The Lord that is securing our life. Let's appreciate this God. Jésù ṣé o. Bá mi ò mà ṣe o. Mo mú ọpẹ́ mi wá síwájú ìwọ Ọlọ́run. A mú ọpẹ́ wá síwájú ìwọ Ọlọ́run. Ọpẹ́ wa la mú wá síwájú rẹ sẹ́. Ọpẹ́ ńlá, ọpẹ́ ńlá, ọpẹ́ ńlá. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí ṣé o. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Bàbá, oore rẹ pọ̀ láàyè mi.
Ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ẹ ṣé. Ẹ ṣé bàbá. Olúwa ẹ ṣé. Ó ṣé Ọlọ́run mọ́lẹ̀. Oore rẹ̀ pọ̀ láàyè mi, bàbá mi. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ Jésù. Oore rẹ̀ pọ̀ láàyè mi. Olúwa ẹ ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, orí Ọlọ́run pọ̀ lórí ayé wa. Àkàkà tán orí Ọlọ́run ìmọ́lẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe fún oore ńlá. Jésù ṣe fún oore ńlá. Orí àràkà tán. Orí ojoojúmọ́. Orí ìgbà gbogbo. Jésù ṣe o. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó gbé Jésù gàṣẹ́. Mo fẹ́ kó yìn ín. Mo fẹ́ kó yìn fún àánú rẹ̀ lórí ayé rẹ̀. Jésù mà ṣe o. Kábíyèsí ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fọpẹ́ fún. Oṣó Olódùmarè. Ọba ńlá. Kábíyèsí rẹ̀ Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ búra. Kábíyèsí rẹ̀ Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ búra. Kí ló fi mọ́lẹ̀ ṣe? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ búra. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ búra. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ búra. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ búra.
Kábíyèsí o, ẹ ṣé o. Kábíyèsí o, ẹ ṣé o. Kábíyèsí o, ẹ ṣé o. Ọba mímọ́ o, máa ṣe o, ẹ ṣé o, o ṣé, ẹ ṣé o, bàbá mi, ẹ ṣé o, Olódùmarè, ẹ ṣé, ẹ ṣé o, alára o, ẹ ṣé o, abániṣe, ẹ ṣé, Olódùmarè ńlá, ẹ ṣé, óyá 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 óyá, ẹ ṣé o, ẹ ṣé, kábíyèsí bàbá mi o, ẹ ṣé, kábíyèsí Olódùmarè, ẹ ṣé o, ẹ ṣé o, dúpẹ́, ẹ ṣé o, ọpẹ́ fún, ẹ ṣé, óyá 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 o, ẹ ṣé lórí ọmọ rẹ ni, lórí aya rẹ ni. Kábíyèsí o, ẹ ṣé o, Olódùmarè. Kábíyèsí o, ẹ ṣé o. Bàbá mímọ́ o, máa ṣe o, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé o, bàbá mi, ẹ ṣé, Olódùmarè ńlá, ẹ ṣé o, Jésù, ẹ ṣé o, lórí ọmọ o, ẹ ṣé o, lórí aya o, ẹ ṣé lórí ọkọ, ẹ ṣé lórí ẹbí, ẹ ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o mà ṣé o. Olúwa mi o. Ẹ dára, ẹ dára. Olúwa mi o. Ẹ dára sí wa o. Nínú àwọn òrìṣà kò sálá kàwé yín. Olúwa wa, Olúwa wa, ẹ dára sí mi. Bàbá Olúwa mi o, ẹ dára, ẹ dára, ó yá dúpẹ́. Olúwa mi o, ẹ dára sí wa o. Nínú àwọn òrìṣà kò sálá kàwé yín. Olúwa wa, ẹ dára sí wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe fún ọ. Thank the Lord for the grace of God in your life. Bẹ́ẹ̀ ká gbóhùn wa sókè láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ kó jí ní ojú oorun rẹ. I want you to wake up in your sleep. Bẹ́ẹ̀ kó jí ní ojú oorun rẹ. I want to wake up from your sleep. Jí ní ojú oorun rẹ lọ́wọ́lọ́wọ́. Ní Ọlọ́run yìí, jẹ́ kí ọpẹ́ kó kúnnú ọkàn rẹ. Let the praise of God fill your mouth. Jẹ́ kí ìyìn kó gbẹnu rẹ kan. Torí pé Olúwa ṣohun ńlá nú ayé wa. Olúwa ṣohun ńlá tẹ́nì kankan ò lè ṣe. Ènìyàn ló ti parí. Bàbá ti ṣe o. Torí náà mo yìn ọ́. Ó ṣé bàbá. Gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run. Thank this God. Ẹ ká yin Ọlọ́run yìí ní ìwà mímọ́ rẹ̀ sẹ́. Pé Jésù ṣeun fún ohun tó ṣe inú ayé mi lónìí. Thank him for what he will do in your life tonight. Ẹ kó gbóhùn rẹ sókè pé Jésù ṣeun ohun tó fi ayé mi dá lára. Ẹ o, ìka bàbá oṣù tó kelebo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí ò ní dójú ìgbàgbọ́ tì ọ́.
Thank you, Lord Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí ò ń jẹ́ kí tiẹ̀ gbé láyé. Ó yá, ó yá, ó yá, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa máa ṣeun. Olúwa máa ṣeun. Fọwọ́ agbára ńlá ìwọ Ọlọ́run. Olúwa máa ṣeun. Fọwọ́ ògo ìwọ Ọlọ́run. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa, mo mọ̀ pé mo ṣẹ̀ sí ọ. Wá dárí àṣídídé mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Orúkọ Jésù dáadáa. Olúwa, dárí àṣídídé mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ ẹ́. Lord, forgive me all my sin. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi, wẹ̀ mí láwẹ̀ mọ́. Wash me and cleanse me. Olúwa, wẹ̀ mí ní àwẹ̀ mọ́ lónìí o. Ẹ kó porúkọ Jésù bí tó wà sẹ́. Olúwa, wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Makaliaba soto bẹ́rù soto yaba. Bẹ́ẹ̀ kó bẹ̀rẹ̀ fún ìwẹ̀ mímọ́ Ọlọ́run. Ọlọ́run, wẹ̀ ọkàn mi mọ́, wash my heart. Olúwa, wẹ̀ ayé mi mọ́. Olúwa, wẹ̀ mí mọ́, sọ mí di tiẹ̀ pápátá. Jẹ́ kí n jẹ́ tiẹ̀ látòní lọ. Orúkọ Jésù. Yíkababo soto yaba. Ọkàn mi ṣípayá fún ọ, máa bọ̀ wá. Ẹ pé orúkọ Jésù. Ayé mi ṣípayá fún ìwọ Jésù. Máa bọ̀ wá, wá ṣe ìjọba nú ayé mi. Ask him to come to rule in your heart. Borúkọ Jésù, máa bọ̀ kó wá gba ìjọba ọkàn mi yìí. Àkókò ti tó, bàbá. Ask Lord to come to reign. Borúkọ Jésù, ẹ̀mí máa máa bọ̀ wá. Ẹ̀mí máa máa bọ̀ nú ayé mi. Borúkọ Jésù sẹ́. Olúwa, máa bọ̀ nú ayé mi. Come in your power. Nú ayé mi yìí ni. Come in your power. Nú ilé mi yìí ni. Come in your glory. Nú ayé àwọn ọmọ mi yìí ni. Kàbàbò soto yabakasaida. Orúkọ Jésù, ọba tó pọ̀ nípa àti agbára, máa bọ̀ nú ayé mi lónìí. Ask him to come into your life. Máa bọ̀ lórí iṣẹ́ mi lónìí. Ask him to come. Olúwa, mo need ẹ. Tell him that you need him. Tell him that you need him. Kò lè sọ pé ó tì, you don't need me. Ọlọ́run ò lè sọ pé you don't need me. He knows that you need him. He wants you to acknowledge that you need him. You can never say to God that I need you, God, and God will say, no, you don't need me. Never. Because he knows. He said, without me, you cannot do anything. He said that clearly. That except you abide in him. So without him, you cannot produce. We can't bring forth anything in life. Tell him, Olúwa, mo need ẹ. Olúwa, mo need ẹ. Father, I need of you, O God. Ika baba ó ṣètò ligaba. Ẹ porúkọ Jésù. Ayé ọmọ mi ń ké pè ọ́. Ọ̀nà mi ń fẹ́ Ọlọ́run alààyè. Máa bọ̀ nú ayé mi. Máa bọ̀ lórí iṣẹ́ mi. Wọ́n bá mi tú ayé mi yìí tò. Ìka bàbá ó sọ́tò yàrá. Porúkọ Jésù. Wọ́n bá mi tú ayé mi yìí ṣe. Ní orúkọ Jésù. Wọ́n bá mi tú ayé mi yìí tò. Ask him to come to rearrange your life. Olúwa, wá bá mi tú ayé mi yìí tò. Olúwa, bá mi tú ayé mi yìí ṣe. Ask him to come to rearrange. Tí kábàbọ̀ sọ, ẹ bá ń tú ayé mi yìí tò. Ẹ tú ayé ọmọ mi tò fún mi. Orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, mo ní ìdí ẹ. Olúwa, mo ní ìdí ẹ o. Ní orúkọ Jésù. Ayé mi ń ké pè ọ́. Ayé ọmọ mi ń fẹ́ ọ. Ọ̀nà mi ń wojú rẹ sẹ́. I'm looking unto you. I'm calling upon you. Máa bọ̀ nú agbára ńlá. Máa bọ̀ nú ògo rẹ nú ayé mi. Wá ṣèjọba bẹ̀. Kàbálí ẹ̀bùn kàpẹ́rù stáìdà. Wá ṣe ìjọba. Gba ìjọba lọ́wọ́ alágbára. Ìkàbàbò, wá bá mi tú ayé mi ṣe. Ó yá, tú ayé yìí ṣe fún mi. Ayé mi yìí dọwọ́ rẹ̀. Orúkọ Jésù. Máa tó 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 nígàbà. Ó yá, gbàdúrà. Sọ fún Jésù pé ayé ẹ̀ ń fẹ́ Jésù lọ́wọ́lọ́wọ́. Ẹ sọ fún Jésù. Ó yá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, túṣe o, túṣe. Túṣe o, túṣe. Mo gbórí mi tọ̀ ọ wá o, túṣe. Mo gbáyé mi tọ̀ ọ wá o, túṣe. Ó yá, sọ fún Tọ̀ ọ wá o, túnṣe. Ayé mi ń fẹ́ ọ o, Olódùmarè. Iṣẹ́ mi ń fẹ́ ọ o, bàbá mi o. Ó yá gẹ́gẹ́ Jésù. Ọ̀nà mi ń ké pè Ọlọ́run alààyè sẹ́ o. Abániṣe wá bá wa ṣe kankan. Káyé má béèrè pé Ọlọ́run wa dàṣẹ́. Ó túnṣe o, túnṣe. Bàbá mi o, túnṣe o, túnṣe. Mo gbórí mi tọ̀ ọ wá o, túnṣe. Alágbára o, mo gbáyé mi tọ̀ ọ wá o, túnṣe. Ó yá sọ fún ṣẹ́. Túnṣe o, túnṣe. Ọlọ́run mi, túnṣe o, túnṣe. Mo gbórí mi tọ̀ ọ wá o, túnṣe. Alágbára, mo gbáyé mi tọ̀ ọ wá o, túnṣe. Pé Jésù abániṣe o. Ó yá sọ fún Ọlọ́run tó lè ṣe. Ó yá ké pe Jésù tó lè ṣeṣẹ́ o. Má wo ayé mi níran kó bàjẹ́. Má wo mi níran kí ọ̀tá kó ṣògo lórí ayé wa o. Ọlọ́run dìde ńlá. Mo ní pé Jésù Ọlọ́run wa. Bàbá, mo gbórí mi tọ̀ ọ wá o, túnṣe. Bàbá o, mo gbáyé mi tọ̀ ọ wá o, túnṣe. Òyà, mo gbéṣẹ́ mi tọ̀ ọ wá o, túnṣe. Bàbá o, mo gbáyé mi tọ̀ ọ wá o, túnṣe. Bàbá, mo gbélé mi tọ̀ ọ wá o, túnṣe. Bàbá mi o, mo gbáyé mi tọ̀ ọ wá o, bá mi túnṣe sá. Mo gbélé mi tọ̀ ọ wá o, túnṣe. Ayé ọmọ rẹ ń kọ́. Jésù, mo gbáyé mi tọ̀ ọ wá o, túnṣe. Ayé mi o, túnṣe. Ayé yín kò túnṣe. Ayé ọmọ rẹ kò túnṣe. Ayé ọkọ túnṣe. Iṣẹ́ rẹ o, túnṣe. Ilé wa túnṣe. Ayé ọmọ wa túnṣe. Gbogbo ọ̀nà wa túnṣe. Bísínẹ́sì túnṣe. Ìrìn àjò túnṣe. Abániṣe túnṣe. Àṣeyọrí túnṣe. Ó túnṣe. Àkókò ti tó, túnṣe. Ṣe wérewére túnṣe. Ṣe kíákíá túnṣe. Jẹ́ káyé mọ̀ túnṣe. Ó yá gbàdúrà túnṣe nínú ọdún yìí, túnṣe nínú oṣù yìí, túnṣe ní gbogbo ọ̀nà. Ó yá kó ṣe káyé mọ̀ pé ìgàbà pé mo ní ọ ní Ọlọ́run túnṣe. Alágbára ni ọ́ o, túnṣe. Bàbá mi túnṣe. Bàbá mi ìlà bàbá bàbá mi gbàdúrà bàbá mi ìkàbàrò. Ó yá ó yá ó yá ó yá ayé retí. Àyílàbà ó yá yá bẹ̀rẹ̀ túnṣe. Gbogbo wa ni o, túnṣe. Gbogbo wa ni o, túnṣe. Ayé wa ni, túnṣe. Iṣẹ́ wa ni bàbá, túnṣe. Bá mi fọwọ́ agbára kàn án. Ìlà èrú ṣe tẹ̀yà wa, túnṣe. Àkókò tító, túnṣe. Mo gbórí mi tọ̀ ọ wá o, túnṣe. Mo gbáyé mi tọ̀ ọ wá o, túnṣe. Ai, Makari Paul Snyder, mi mọ bẹ́ẹ̀ ṣe ń wò. I don't know the way that you are viewing it. Bó ṣe ń kọrin yẹn bẹ́ẹ̀ pé kéèyàn lọ sọ́dọ̀ mẹkáníìkì pé wo mọ́tò yìí ṣe bákan, bá mi ṣe. Ṣùgbọ́n you are not on the house of the mechanic, but you are in the house of Jehovah God, the creator himself, the maker of the car himself, of your life. Olúwa bá mi tú ayé mi ṣe. Ohun tí èèyàn bá ra mọ́tò tí ó bá padà lọ bá wọn bẹ̀, ẹ bá mi tún ṣe. Olúwa fẹ́, I want you to repair it to God. I Want you to change it. Ohun tó need change, bá mi change ẹ̀. Ohun tó ní ìdáwọ́lé, bá mi gbé ọwọ́ lé. Fẹ́ kó sọ fún Ọlọ́run, fẹ́ kó tell the Lord. Ibi tó ti ń fẹ́ ìyanu yẹn, ibi tó ti ń fẹ́ àtúnṣe, ọkàn mi ń fẹ́ àtúnṣe. Ayé mi nídìí ẹ, bàbá. Ẹ porúkọ Jésù. Olúwa, tú ayé mi yìí ṣe. Kò bá kàtàlípò rọ́sàtẹ̀. Ẹ gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, tú ayé mi ṣe. Ọmọ náà lánàá kó gbàdúrà. Olúwa, tú ayé mi ṣe. Ayé mi dọwọ́ ẹ̀. Ayé ọmọ mi dọwọ́ rẹ̀. The Lord begin to repair it. Ẹ má jòjó tì mí. Ẹ má jàyé bèrè pé Ọlọ́run mi dà. Kàbálù sátàlì àrà. Ẹ má jòjó tì mí. Ẹ má jàyé bèrè pé Ọlọ́run mi dà. Lánàá kó pe Jésù dáadáa. Olúwa, ẹ má jòjó tì mí. Don't let me be put to shame. Ẹ bá ń tú ọ̀nà mi ṣe. Ẹ gbére fún mi. Ẹ ṣe tèmi dáradára. Ìkàbà, complete my own. Turn it around for me. Ẹ̀gàn yìí mú kúrò. Àbùkù yìí mú kúrò. Ìtìjú yìí mú kúrò. Dódò ohun ìgbàgbé. Ní orúkọ Jésù. Dódò ohun ìtàn. Ó yẹ pé orúkọ Jésù. Ẹ yí ipò ayé mi padà sí rere. Turn the story of my life around. Ẹ yí ìpín mi padà. Àkàtàlì àbàgò sàtà. Ẹ yí ìpín mi padà. Ohun tí ayé yàn fún mi. Ohun tí ọ̀tá ilé yàn fún mi. Ohun tí ọ̀tá òde yàn lé ayé mi lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà. Òun gbé wá o. Àṣetì yìí ni. I'm here with it. This failure, I'm here with it. Kò gbúdọ̀ bá mi jáde. Kò gbúdọ̀ bá mi lọ. Lánàá kò pe Jésù. Ogun yẹn ò gbúdọ̀ bọ́ jáde. Ogun yẹn ò gbúdọ̀ bọ́ jáde. Ìka bàbá ó sàtàbà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fòpin sí ìtìjú mi. Put an end to my shame. Put an end to my failure. Put an end to my disappointment. In Jesus' name we pray. You must overcome the battle of your life. Ó láti borí. Because that battle is a distraction to the kingdom, to your journey. That problem in your life is a distraction. Ogun yẹn fẹ́ mú yẹn kúrò lọ́dọ̀ Ọlọ́run ni. Ó dá kó ogun náà ṣẹ́. Àtìgbà tí ò bá lówó lọ́wọ́. Arákùnrin kan mọ́ ní pàdé ẹ̀ ní ẹ̀ ń wá ẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì ni. Omi ń lọ. Mo ní kí ló dé? Omi ìláṣọ tí màá wọ̀ ni. Ẹlòmíì ti sá kúrò ṣọ́ọ̀ṣì torí kò rówó tí ó dà. Ẹ ogun mọ́ ẹ because there's no money. There's no money. There's no money. Lọ́wọ́ ogun tí ó dà. Thank you, Jesus. Bẹ́ẹ̀ ni, kò sówó, owó fowó kúrò ṣọ́ọ̀ṣì. Ó sá because there's no money. Bàtọ́ máa ń gbé bá wọ́n ti gbé gbá, wọ́n ti gbé gbá wájú rẹ̀. Àwọn ọbọ̀yọ̀ kéṣì pọ̀ náà, wọ́n máa sọ ní ìlú ló dá. Wọ́n wo àwọn, wọ́n wo olúkálùkù ẹni tí ń ju owó sínú gbá. Arábìnrin yẹn, gbàtí gbogbo wọn ń dáwó nu church, nu synagogue, nínú synagogue ẹ o, gbàtí gbogbo wọn ń dáwó nu tẹ́ḿpìlì, tí ẹ̀ kékeré tó ní gbogbo ayé ló gbọ́ ńgbà tó tójú tọrọ rẹ̀ bẹ̀. Ó dó gbàgán. Gbogbo ẹni ẹ mo mọ etí yẹn jẹ pẹ́ẹ́nì nìyẹn, kọ́bọ̀ ló jábọ̀ ọ̀hún. Ayé mọ̀ gbàtí arábìnrin yẹn ju owó ẹ̀ ń bẹ̀. Gbàtí àwọn olówó ń ju wọn gbọ́n kankan torí wọ́n rí nǹkan jù bẹ́ẹ̀. Bàbá òun ṣe ju léyìí tó nìkan láyé ẹ̀, ó sọ bẹ́ẹ̀ kíní ẹ̀ dún gbàngàn, gbogbo yẹn mọ̀ pé àkọ́bọ̀ nù, kọ́bọ̀ ló jábọ̀ ọ̀hún. Jésù sọ pé ó ní arábìnrin yẹn ló give jù. Ó ní àójú ìwọ tó ń show off tó kàn ń dà bẹ́ẹ̀ tí gbogbo ayé rí ṣe kárí mi. Ó ní arábìnrin yẹn give from her own abundance, nínú ọkàn ẹ̀ ló ti mú ohun tó ní lọ́wọ́ ló filẹ̀. Ogun tí ò fẹ́ kí ìrìn àjò mi kó lé àṣeyọrí. Gbogbo ẹgbẹ́ tó fẹ́ kí ìrìn àjò ayé mi kó fẹ́ fún èrò ìjọba Ọlọ́run ní ọ́. Ẹ gbogbo ẹni tó fẹ́ fi ìjọba yẹn ní ọ́ lára. Nígbà tí ò bá sówó, wọ́n ní ẹ̀ wá aṣọ, ó ní mi ì lè wá, mi ì láṣọ, mi ì lówó tí màá dá, ó ti dìtìjú sí mi. Gbàtọ́ bá ní kán dáwó mi ì rí dá, ó ti dìtìjú. Ẹlòmíràn ayé tí wọ́n nínú ṣọ́ọ̀ṣì gbogbo yẹn ti mọ̀ pé nǹkan ń ṣe. I can't bear it anymore. I can't go there anymore. Why? Because everybody knows about my life and they are looking at me. Ẹ pé nǹkan ṣe mí. Ẹ porúkọ Jésù. Olúwa, fi òpin sí ogun tí ń bá mi jà, tí ń bá mi fínra yìí. Mo fẹ́ kó bá mi túṣẹ́ ní. I want you, God, to repair it. Mo fẹ́ kó sógun yìí di ogun yẹ̀yẹ́ nú ayé mi o. I want you, God, to put this battle to shame.
Ẹ bá ń dójú tí ohun tí mo ogun tí mo gbé wá tọ̀ wá. Ogun lórí iṣẹ́ mi ni. Kàbàlùsà kẹ́yìn ṣiṣẹ́ kó má lérè. Ogun àlẹ́ àṣeyọrí ni. Ẹ porúkọ Jésù. Olúwa dójú ti ogun ayé mi. Olúwa dójú kọ ogun tí ń bá ayé mi jà. Put an end to this battle in my life. Ẹ gbé mi fún mi. Ọlọ́run, mi lè dógun yìí mú. Ọlọ́run, mi lè dá mú. Máa sọ tó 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 ligaba. Ó yá kàtà kàtẹ́lẹ́bà. Porúkọ Jésù. Líkẹ́tẹ́lẹ́bọ̀kaba. Ó yá, gbàdúrà. Olúwa, mi lè dá ogun yìí mú. Ìka bàbá ó ṣáìdá. I can't, I can't, I can't, I can't fight this battle. Ẹ wá gbè mí níjà ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Ẹ gbàdúà, gbàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Let the host of heaven to come and fight for you. Àtijọ́ tó ti dìyàn ti ń ja ogun yẹn. Ó dà pé ogun yẹn á tún máa le sí ni. Ṣùgbọ́n lónìí, gbogbo ẹ̀ lọ́lọ́run ó tẹ̀rí ogun náà bá. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ẹ wá gbè mí níjà o. Ẹ wá gbè mí níjà o. Óyá, óyá, ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ẹ wá gbè mí níjà o. Ẹ wá gbè mí níjà o. Óyá, óyá, ogun ọ̀run, ẹ wá gbè, ẹ bá mi dá sí. Ogun ọ̀run, ẹ wá gbè. Óyá, ogun ìmọ̀, ẹ má jẹ́ ó borí mi. Ẹ má jẹ́ káyé ṣe yẹ̀yẹ́ mi o. Gbàdúrà. Alágbára gíga o, bàbá mi, ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ẹ wá gbè mí níjà o. Ẹ wá gbè mí níjà o. Bàbá, ogun ọ̀run, ẹ wá gbè yíká bàbá bàbá. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ogun ọ̀run, ẹ bá mi jàjà yìí. Fight this battle for me. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ẹ wá gbè mí níjà o. Ẹ wá gbè mí níjà o. Bàbá, ogun ọ̀run, ẹ wá gbè pé Jésù. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ẹ wá gbè mí níjà o. Ẹ wá gbè mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbàdúrà, àdúrà ló ń gbà. Ogun ọ̀run, ẹ wá gbàyé mi níjà, bàbá mímọ́. Ogun ọ̀run, ẹ wá gbé. Ó yá, pé Jésù. Ogun ọ̀run, ẹ wá gbé. Ìjà yìí lágbára, Ọlọ́run bá mi jà o. Ogun ọ̀run, ẹ bá mi ṣẹ́ ogun àṣetì. O let Jehovah God fight the battle for you. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbé. Ó yá, gbogbo ogun tí ò fẹ́ sẹ́yìn. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ẹ orúkọ Jésù. Olúwa, bá mi ṣẹ́ ogun yìí. Exodus chapter 14 verse 14. He said, "You shall hold your peace, for your Lord your God will fight for you." Ọlọ́run ṣèlérí pé òun á jà fún ọ. Olúwa, wá dìde kó gbè mí níjà. Sọlọ́run á sì jà, àṣetìyàn á wà ń bẹ̀. Ọlọ́run á dẹ̀ ti jà á ti jọ yìí. Àmúbọ̀ yẹn á dẹ̀ sì wà, wá dẹ̀ sì máa feel kíní tó ń feel yẹn. No, Ọlọ́run sọ fún kó dìde kó jà. Àṣẹ tó bá sì jà, á borí ogun pápátá ni. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà sẹ́. Ọlọ́run, ọjọ́ ń lọ, bàbá.
Wọ́n bá mi jàjà níjà ṣẹ́gun lónìí. Ẹ bá mi jàjà yìí, ẹ gbè mí níjà. Arise to fight for me. Porúkọ Jésù, ẹ dé kẹ́ ẹ jà fún mi. Kẹ́ ẹ gba yọ ọmọ mi lọ́wọ́ yà yìí. Deliver my son, deliver my daughter, deliver my life. Ẹ gbà mí lọ́wọ́ ogun àmúbọ́ yìí. Èmi ò mọ́lẹ̀ tó ti fi ń jà ọ́. I don't know that very thing that's in your life, but mo mọ̀ pé o lè ké pe Ọlọ́run. I know that you can call upon the name of the Lord. Mo mọ̀ pé o lè bá Ọlọ́run sọ. I know that you can talk to God about it. Ẹ pé Jésù bí tẹ́ wà. Call that Jesus. Lóru èní, ẹ fún mi ní ìṣẹ́gun. Give me the victory. Ní orúkọ Jésù, ogun ń ṣe rere. Ẹ fún mi ní ìṣẹ́gun. Ogun má làkójọ. Ẹ fún mi ní ìṣẹ́gun. Ogun má làṣeyọrí. Ẹ fún mi ní ìṣẹ́gun lórí rẹ̀. Ní orúkọ Jésù, ogun má ní ìfọ̀kànbalẹ̀. Somebody pray to God. The Lord will give you victory over ohun tó ń dà ọ́ lọ́kàn rú yẹn, ohun tó ń bà ọ́ nínú jẹ́ yẹn gangan, ohun tí ò jẹ́ kí inú rẹ dùn. Ní orúkọ Jésù, lọ́wọ́ ogun ẹ̀ṣẹ̀ kàbárí àbàkàsà, gbàdúrà kétéliga. Lọ́wọ́ ogun rárá, ẹ fún mi ní ìṣẹ́gun. Ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù, lọ́wọ́ ogun ayé, ẹ fún mi ní ìṣẹ́gun. I must have the victory. Ìṣẹ́gun kó di tèmi lónìí. Kàdíàbà ṣìkìlìbò kàpá àní gbàdúrà. Give me that victory. Lọ́wọ́ ogun àrọ́mọbí, ẹ fún mi ní ìṣẹ́gun. Ní orúkọ Jésù, béèrè fún ìṣẹ́gun rẹ lónìí. Ìkàtàyàbà lípẹ̀rú sọ̀tọ̀yàbà, béèrè fún ìṣẹ́gun. Ẹ ká gbàdúrà sẹ́ ìkàbàbọ̀ gbọ́àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Wọ́n tó ti fi àdúrà ránṣẹ́ ṣe pápápá. Praise the Lord. Wọ́n tó ti fi fún ọmọ ẹnìkejì ẹ, ẹ ká fàdúrà ránṣẹ́ kíákíá. Wake up, wake your friend. Pastor, wọ́n ń sùn lọ́wọ́ ni. Òye, ẹ jí wọn, ẹ jí wọn. Ilẹ̀ ti mọ́. Hallelujah. Ilẹ̀ ti mọ́. This to two, no, 2 2 2:27, 1:27. Àní ẹ pé orúkọ Jésù bí tẹ wá sẹ́. Olúwa, mo fẹ́ borí kọ́dún ètò parí o. Ọdún ètò kọ́ fẹ́ parí tẹ̀ ti pọ̀ jù. Ẹlòmíì ò ní ìdírí ẹ báyìí báyìí. You can't wait. Even though kílẹ̀ ọ̀la tó mọ́ gangan, o ti fẹ́ kí eré ayé rẹ kó yọjú sí ọ. Ọ̀la gan ti tó. Ah, pé àti pastor, ẹ má jẹ́ kí n tó dòdò la. Don't let me wait for tomorrow. Tí n bá lè rí gbà láàárọ̀ yìí, ó máa dáa. Kó tó dago 9 àárọ̀ yìí, tán ti gbé ilé mi lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ̀ṣà mi dáadáa. Àmín. Mò ń bọ́ sọ̀rọ̀ ni. Kó tó dago 9 àárọ̀, kó o ti gbáre tó ń fẹ́ láyé rẹ. Àmín. Gbà bẹ́ẹ̀, ọ̀run kó gbélé ọ lọ́wọ́. Ìkàbàbọ̀ sọ́tòlìkàbà. Ìpè ìyanu kó gbọ́. Ilẹ̀ mbẹ̀kú sekele kaba. Lèpẹ̀rú sẹtẹlẹbọ. Ara mi rírí oore ní orúkọ Jésù. Èyí tẹ́ mú ìbànújẹ́ tán. Ara mi rírí oore ní kabalo ṣáìdá. Èyí tí mú ayọ̀ ẹni kú. Ara mi rírí oore. That joy. Ìka bàbá kó jẹ́ tiẹ̀. Àmín. Ẹ pọ orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé fún mi lónìí. Ẹ dá mi lóhùn. Mo kanlẹ̀kùn. Ẹ ṣí fún mi. Mo béèrè. Ẹ jẹ́ n rí gbà. Mo wá sọ́dọ̀ rẹ. Masada baba. Lèpẹ̀rú sẹtẹlẹbọ. Makatalebo kapa. Orúkọ Jésù. Mo gbé ayé mi wá. Hallelujah. Bàbá, mo wá sọ́dọ̀ rẹ. Bàbá, mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ. Bá mi túnṣe. Bàbá, mo wá sọ́dọ̀ rẹ. Bàbá, mo dé o. Orí mi dọ̀wọ́ rẹ. Bá mi túnṣe. Ó yá, ké pe Jésù alágbára. Alágbára ńlá bàbá mi. Àárọ̀ yìí ni Olódùmarè. Ire ayọ̀ kó kanlẹ̀kùn ilé rẹ. Ṣàmín o. Ire ògo kó wọlé tọ̀ wá.
Rẹ kó ríre Ọlọ́run. Aṣọ ẹ̀gàn rẹ kó fàyàṣẹ́ o. Mo ní kọ́lọ́run kó ṣàánú ayé rẹ o bàbá. Ohun tó ń wá kọ́lọ́run kó bọ̀ wá. Ohun tó ń sunkún lé lórí kọ́lọ́run kó mú ẹkún rẹ dákẹ́. Kábíyèsí bàbá mi. Iṣẹ́ ti kàn Olódùmarè bàbá ńlá. Gbogbo ọgbẹ́ ọkàn. Ìmàkáyà gbogbo ọgbẹ́ ọkàn. Olúwa wò ó sàn. Olódùmarè bàbá mi àgbà. Jẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn yìí mo wí. Ayé kó rí ìyanu Ọlọ́run nínú ayé rẹ o. Mo wá sọ̀dọ̀ rẹ, bàbá mo dé o. Orí mi dọ̀ bọ́ra bá mi túṣe. Mo wá sọ̀dọ̀ rẹ, bàbá mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túṣe. Ọlọ́run ṣàánú ayé àwọn èèyàn yìí. Ọlọ́run fi ohun rere lé ayé àwọn èèyàn yìí lọ́wọ́. Ojú ò gbúdọ̀ tì ọ́ láyé. Ayé kó gbọ́ nípa rí rẹ. Alágbára kó ṣèyanu. Lórúkọ Jésù. Gbogbo ọ̀nà tí ayé ti dí lọ́wọ́lọ́wọ́ báyìí kó là. Let that doors open. Gbogbo ohun tó ń bọ̀ nínú ọkàn jẹ́. Kọ́lọ́run kó dá ọ lóhùn. Ojú ò gbúdọ̀ tì ọ́ láyé. Kọ́lọ́run kó bọ́ ṣe. Inú ọdún yìí ni. Nínú oṣù yìí, àbániṣe kó bọ́ ṣe o. Mo wá sọ̀dọ̀ rẹ, bàbá mo dé o. Orí mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe sá. Kọ́lọ́run kó torí rẹ ṣe o. Kọ́lọ́run kó tó ayé rẹ ṣe. Bàbá, àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, wọ́n dàbí òkè Síónì tí a kò lè ṣí nídìí, ètí májẹ̀mú rẹ̀ dúró láéláéláéláéláéláéláé. Kàyábà kàsóńdèyàbà kábíyèsí. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Bíràwọ̀ mi kò bá dára fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Óyá óyá Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, mi ò ṣẹrú mọ́ láyé mi. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Bíràwọ̀ mi kò bá dára fún mi lómìíràn, fún mi lómìíràn, mi ò ṣẹrú mọ́ o. Ọlọ́run mi kó mú ọ̀run kúrò nípò ẹrú láyé. Ọlọ́run kó ṣèyanu ayé rẹ ni o. Kábíyèsí, kábíyèsí kó ṣèyanu nínú ayé ọmọ rẹ. Óyá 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 óyá. Olúwa, wò bí mo ṣe ń ti ìràkà. Ọlọ́run mi, wò bí mo ṣe ń gbàdúrà. Má jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Bàbá Olúwa, wò bí mo ṣe ń ti ìràkà. Ọlọ́run mi, wò bí mo ṣe ń gbàdúrà. Má jẹ́ kẹ́bí béèrè wípé Ọlọ́run mi dà. Ayé ń béèrè Wọ́n ń retí ìyanu. Ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Olúwa o, tú jáde. Ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Olúwa, tú jáde. Elizabeth, ọwọ́ èèyàn tó kàn ọ́ tí ò ń ṣe ti Ọlọ́run nínú ayé ẹ̀ kó jáde báyìí. Adániwò ò ní rí ayé rẹ dánwò. Gbogbo ohun tí ayé ti tì mọ́lẹ̀, ó yá gbàtú sílẹ̀. Ẹnìkan ni mo wò nú àdúrà tó kó wọlé. Ẹni Adéoyè ni. Ẹni tó ń jẹ́ Adéoyè yẹn. Ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn sí ọ̀nà yín o. Ojú ò gbúdọ̀ tì í. Alágbára kó ṣe ìyanu nínú ayé yín. Ọlọ́run kó fọwọ́ kan ayé yín o. Kábíyèsí. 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 Nawọ́ agbára rẹ sínú ayé mi. Nawọ́ agbára rẹ sórí iṣẹ́ mi. Nawọ́ agbára rẹ nínú ilé mi o. Bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀ kó ṣe mí lóore. Nawọ́ agbára rẹ sínú ayé mi. Ah, nawọ́ agbára rẹ sórí iṣẹ́ mi. Ṣẹ́ wà múra. Agbára rẹ mi sínú ayé mi. Bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀ kó ṣe mí lóore ṣẹ́ wà. Ayé rẹ kó gbáre. Ojú rẹ kó ríre. Ayé rẹ kó gbáre. Ayé rẹ kó gbáre sẹ́. Kábíyèsí kó ṣèyanu nínú ayé rẹ o. Andaya kàsóde kèdèkéjèlè ha lórúkọ Jésù. Jésù. Nawọ́ agbára rẹ sínú iṣẹ́ mi. Nawọ́ agbára rẹ sórí ilé mi. Nawọ́ agbára rẹ sínú ilé mi o. Bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀ kó ṣe mí lóore. Bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀ kó ṣe mí lóore. Jẹ́ kéènìyàn kó mọ̀ kó ṣe mí lóore. Yáyá, jẹ́ kéènìyàn kó mọ̀ kó ṣe mí lóore. Ẹnìkan fẹ́ kó gbàdúrà dáadáa. Ẹni tó ń gbógun ti ayé mi, tó tún fẹ́ bó náà tiẹ̀ fẹ́ bàjẹ́ pátápátá ni. Ẹni tí ń fi àjà ayé ẹ, the one that is tormenting your life, tó sọ pé ànípò òun àwọn àti òun fẹ́ da gbogbo ẹ̀rù yányá. Olúwa gbógun tì í. Olúwa bá mi ní lára. Ẹnikẹ́ni kí bàkú ṣàtàyà. Olúwa gbé ogun tì í. Olúwa bá mi ní lára. Má jò orí ṣe. Ẹnikẹ́ni tó lóun fẹ́ da gbogbo ẹ̀rú rú, òun fẹ́ ba gbogbo ẹ̀jẹ̀ yányá báyìí ni o. That tó pinnu that I want to finish it. Bóun fẹ́ dàrú. Olúwa gbógun tì í. Olúwa dójú tì í. Àmọ́ ńlá ló kó gbàdúrà orúkọ Jésù. Ó yá, gbogbo ẹni tó ń fẹ́ ba gbogbo ẹ̀jẹ̀ ni o. Wàá kúkú da gbogbo ẹ̀rú. Olúwa gbógun tì í. Olúwa dójú tì í. Ẹ pọ orúkọ Jésù. Olúwa gbógun tì í. Olúwa dójú tì í. Kàfáàlì àbàkàṣáìdà. Dójú tì í. Gbógun tì bàbá. Bá ń dójú tì. Bá ń gbógun tì. Bá ń dójú tì. Porúkọ Jésù. Bá ń gbógun tì. Bá ń dójú tì. Àyẹ̀ pé Jésù dára. Olúwa gbógun tì ní orúkọ Jésù. Dìde ogun sí. Olúwa bá mi dìde ogun sí. Má ru ẹnikẹ́ni lọ́kàn ẹ̀.
Olúwa, dìde ogun sí wọn. Olúwa, bá mi dìde ogun sí àwọn ọ̀tá mi. Kàbá kàtàkàbà. Olùgbèjà, dìde ogun sí wọn. Gbèmí níjà kí n bọ́ lọ́wọ́ yà yìí, kí n bọ́ lọ́wọ́ ogun àìrọ́mọbí yìí ní orúkọ Jésù, lọ́wọ́ ogun àríṣẹ́ṣe. Let my life come out. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo ogun ìran tí ń jànú ayé ẹni, ní orúkọ Jésù, gbogbo ogun ènìyàn tí ń dìde máa ayé ẹni, ó yá, bá ń dojú tì. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo èèyàn tó fara rẹ̀ jì láti fìyà jẹ mí láyé, anyone that have volunteered themselves, ẹnikẹ́ni èyí tó ti fi ara jì láti fìyà jẹ mí, ọ̀run dójú tì ó, ọ̀run dójú tì ó, ọ̀run dójú tì ó, ọ̀run dójú tì ó, ọ̀run dójú tì ó. Ṣadé múradá, ọ̀run dójú tì ó. Kàfínà kàṣàìdá, ọ̀run dójú tì ó. Ìka bàbá wọ kàpẹ́rù ṣàìdá líparú sẹ́tẹ̀lẹ́bọ̀ kàpáyàdá, ọ̀run dójú tì ó. Ẹ gbàdúrà. Olúwa, dójú tì ẹni tó fara rẹ̀ jì, the one that volunteered herself láti pọ́n mi lójú, ẹni tó fi ara rẹ̀ jì láti jẹ ọmọ mi níyà, ẹni tó fi ara rẹ̀ jì láti ṣe mí lọ́ṣẹ́ láyé. Olúwa, dójú tì, bà ète rẹ̀ jẹ́, bà ìmọ̀ rẹ̀ jẹ́, destroy his plan. Olúwa, bà ète rẹ̀ jẹ́. Olúwa, bà ìmọ̀ rẹ̀ jẹ́. Ayi makali kaparo saida. Ẹ gbàdúrà lẹ́bẹ̀rú sọ́tọ̀tọ̀lìkàbà. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan ló sọ fún mi jáde, màá fàgbà ẹ o, pé má jẹ́ kí n fàgbà yẹn. Hallelujah. Gbogbo ẹni tó ń fẹ́ jọ yà, tó ń fẹ́ fàgbà yẹn láyé, àṣà ní nǹkan tẹ́ni ẹ náà gbójú ló ń fẹ́ fàgbà yẹn. Hallelujah. Màá fi hàn o. Gbogbo ẹ, Olúwa, dójú tì wọ́n, destroy their plan. Ìmọ̀ta má jò ṣẹ lórí mi. Olúwa, má jẹ́ kí ọ̀tá yayọ̀ ìṣẹ́gun lórí mi. Ah, báwọn ti mú mọ́lẹ̀ òun dà, àǹtí yẹn ń kọ́. Ah, níbo? Ah, wọ́n ti finish yẹn náà. Ah, ẹ finish. Ah, ah, wọ́n ti finish yẹn. Wọ́n ní finish yẹn lórúkọ Jésù. Ayé ò ní rí ọ finish. Ah, where is that sister? Ah, níbo? Kò níbo. Ah, má jẹ́ kí ọ̀tá kó yayọ̀ ìṣẹ́gun lórí mi. Ọ̀tá yọ̀ lórí wa, wọ́n yọ̀ nú ayé Samsoni. Ah, ẹlẹ́dàá mi, mo bẹ̀bẹ̀ o, má jẹ́ káyé ṣe mi o. Ayé ló ṣe sẹ́mi sísá alágbára. Gbàdúrà. Àwọn tó ń ṣọ́ tó mọ̀ ló pọ̀. Those that are looking at you. Anyway, mi kú mọ́ bí I'm here, nobody know about me. Eré Amẹ́ríkà ni mo wà. Mi jẹ́ kí n pẹ́ anybody. But ah, no, my God. Oh, èyí bó ṣì nù. Mo ti fi wọ́n lẹ̀lẹ̀ tipẹ́tipẹ́. I've left that place for long time. Èèbó ló ṣe ń sọ. Mi ì tiẹ̀ bá wọn ṣe ẹni tì mọ́. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ẹlẹ́dàá mi, mo bẹ̀bẹ̀ o. Má jẹ́ káyé ṣe mí o. Ogun tí tán pè sínú ayé ẹlòmíì, ogun ọjọ́ pípẹ́ tán pè sínú ayé ló sì ń bá ẹlòmíì kiri, kò tí ì padà. Ṣùgbọ́n lónìí, torí pé ó wà nú àdúrà yìí, ogun yẹn á padà. Ṣàmì dáadáa, àmín. Ogun tí ayé rán sí ayé ẹni pé kó tẹ̀lé ayé ẹni, ẹ̀mí kẹ́mi ni, ẹ̀mí burúkú. Mo ní ẹ̀mí ò kí ń kú, die by fire. Kò sí nǹkan tó ń die by fire o, ó máa ń fàyè lẹ̀ ni. Bẹ́ẹ̀ ni Bíbélì sọ pé ó ń kú. Èèyàn kankan, èèyàn ara èèyàn ní kú, èèyàn ò kí ń kú. Ara lèèyàn máa, ara lèèyàn tí èèyàn ò kí ń kú. You are a spirit being. Ẹ̀mí ohun ẹ̀mí ò ń kú. Ó lè depart nu ara yẹn, á padà sọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni balẹ̀ mí èṣù yẹn náà tó bá pẹ́, wọ́n ti kú láti kú tán láti jọ yìí. Ẹlẹ́dàá mi, mo bẹ̀bẹ̀ o, má jẹ́ káyé ṣe mí o. Ayé ló ṣe lámì sí alágbára o, óyá óyá, bàbá mi sá. Ẹlẹ́dàá mi, mo bẹ̀bẹ̀ o, má jẹ́ káyé rí mi mú. Ayé ló ṣe sẹ́mi sísá o.
Tó ní kó lọ gbẹ̀jẹ̀ wá, wọ́n ní rí gbà. Ẹnikẹ́ni tó bá rán níṣẹ́ kó lọ gbẹ̀jẹ̀ wá, kò ní rí gbà. Ẹ̀jẹ̀ ara wọn ni ó fi di. Ẹnikẹ́ni tó bá rán níṣẹ́ kó lọ gbẹ̀jẹ̀ wá, ẹ̀jẹ̀ ara wọn ni ó fi di lórúkọ Jésù o. Ṣàmì. Ẹlẹ́dàá mi, mo bẹ̀bẹ̀ o. Ayẹ́kẹ́yẹ́ rí mi mú o. Ayé ló ṣe sàmì ṣiṣẹ́ ẹlẹ́gbẹ̀rẹ́. Ó yẹ gbàdúrà. Bàbá mi o, ẹlẹ́dàá mi, mo bẹ̀bẹ̀ o. Má jẹ́ káyé ṣe mí o. Ayé ló ṣe sàmì sí alágbára. Mi máa mo ṣe orúkọ strong díẹ̀ ní ọkàn mi, Kúnlé. Kọ́lọ́run kó ṣàánú fún ọ. Kọ́lọ́run kó ṣàánú fún ọ. Kọ́lọ́run kó ṣàánú. Kọ́lọ́run kó ṣàánú fún ọ. Kó ráàánú gbà. Kó ráàánú gbà. Ráàánú gbà. Ráàánú gbà. Iṣẹ́ ọwọ́ rẹ kó di dára fún ọ. Whatever that you are doing, that you should prosper in it. Ẹ pé orúkọ Jésù. Ọ̀tá mi jó ṣiṣẹ́ jẹ́. Ah, kí ni mo sọ? Ọ̀tá mi jẹ́ ó ṣiṣẹ́ jẹ́, yóò ṣera ẹ̀. Ẹ pé orúkọ Jésù. Let the mistake fall upon them. Let the mistake fall upon their life, the camp of enemy. Ẹ̀ ń tán rán pé kó lọ gbẹ̀jẹ̀ wá. Ní orúkọ Jésù, jí ó ṣiṣẹ́ jẹ́, jí ó ṣera rẹ̀ ní. Ó yá, ó yá, ó yá, ó yá. Lárúkọ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ẹnikẹ́ni tán bá rán níṣẹ́ o, Olódùmarè yóò ṣiṣẹ́ jẹ́. Kàbákàbá kàtàkàtà, yóò ṣera rẹ̀. Ẹni tó lóun fẹ́ paná ògo, màyíkà pẹ́rù ṣáìdà. Ẹnikẹ́ni tó lóun fẹ́ paná ògo, ní orúkọ Jésù. Ẹnikẹ́ni tó lóun fẹ́ paná ògo, ẹni tó lóun fẹ́ bà mí ní ayọ̀ mi jẹ́, ní orúkọ ẹni tó wọ pé kí ni ó fi dùn ẹni yìí, báwo la ṣe dùn ún tó wàá ṣe fún rèé. Ẹ pọ orúkọ Jésù. Ọ̀tá ayé mi yóò ṣiṣẹ́ jẹ́. Àní gbàdúrà. Ọ̀tá mi yóò ṣiṣẹ́ jẹ́ ní orúkọ Jésù. Jẹ́ kí ọ̀tá mi kábàámà ó dá sí ọ̀rọ̀ mi. Ọ̀tá mi ò gbúdọ̀ ayọ̀ ṣẹ́gun. My enemy will not have a victory over my life. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa. Ọ̀pọ̀lọpọ̀, kí ni mo ní? Mi ní nǹkan kan náà. Ó ní nǹkan, ayé ni kò jẹ́ ó tàn. There's something in you about you. Ohun tí ayé ọ̀pọ̀lọpọ̀ kò ríra rẹ̀ tán, ayé ti rí ọtán kó tó mọ̀. Èèyàn gẹ́ ò mọ ara ẹ̀, ẹlòmíì ò mọ ohun tó ń jẹ́. Àwọn wò ọ́ pẹ̀lú ojú kan pa ògo rèé lórí ọbọ̀ yìí, ògo lè ronú wúmà yìí, arábìnrin tó gbé wọlé ọkọ yìí, tó wọnú wọlé fámìlì wa, ah, oló máa gba máa kó ònú ìyá o. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wà bẹ́ẹ̀. Ìwọ òwú ríra rẹ mélòó mà. Hallelujah. You don't see yourself. Ṣùgbọ́n àwọn tó ti rí, wọ́n ti rí ọmọ, wọ́n ti wọ, wọ́n ti wá yí ọmọ pé ah, ọmọ ológo. Ayé mọ̀ sáyé òkè mọ̀ pé èèyàn lógo ni wọ́n mọ̀. Àwọn ẹlòmíì lójú mi kò ń sojú àmàlà lẹ́lòmíì àtẹ̀bà, kò ń sojú fùfú, ẹ̀yà kàtà yàbò, kò ń sojú yẹn. Àwọn tó tún lójú mi tó bá wù ẹ́ báwọn ti mọ̀. Hallelujah. Wọ́n ti mọ ẹni tó jẹ́. Wọ́n ti mọ ewu nǹkan bí arábìnrin yìí náà dẹ nǹkan tẹ̀lé arábìnrin ẹ, nǹkan máa wà nù ayé arábìnrin. There's something about it. Torí pé Ọlọ́run ti dáwọ́ agbálẹ̀ ọ. Ẹ porúkọ Jésù. Ọ̀tá mi yóò ṣiṣẹ́ jẹ́, jẹ́ ń ṣera ẹ̀, jẹ́ ń ṣera ẹ̀. Ọ̀tá mi yóò ṣera ẹ̀ nítorí ọ̀rọ̀ mi. Let them fail. Ìka bàbá ó ṣàtọ́yàbá. Ọ̀tá mi yóò ṣera ẹ̀ nítorí ayé àwọn ọmọ mi. Ọ̀tá tó ń lé ayé mi yóò ṣera ẹ̀, yóò múra ẹ̀, èfú kó mu, èdì kó dé. Ẹ porúkọ Jésù. Kí ṣiṣẹ́ ṣiṣẹ́ mú páìlì kárí páìlì ṣáìdà. Kí ọ̀tá mi ṣiṣẹ́ jẹ́ fúnra rẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Porúkọ Jésù. Dá ogun náà padà. Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Ó kàtàkàtà. Dá ogun pa sórí àwọn ènìyàn ẹ̀jẹ̀, àwọn ènìyàn ẹ̀ka, àwọn tí wọ́n ń dùn kó lọ́kọ̀.
Ìkà bàbá bò sàtà. Àwọn tí wọ́n dùn pé òrọ́mọ bí. Ìkà bàbá bàbá. Àwọn tí wọ́n dùn pé ò tí ì rí lẹ́kọ̀ọ́. Oyè oyè oyè. Ìbàrú sàyídà ìlíkì pẹ́ẹ́rì sìrìkìlá. Mo ní kó bárò ẹnikẹ́ni lọ́kàn ẹ̀. Ìwọ ṣáà gba tiẹ̀. Ọlọ́run mi tó jẹ́. Kàbírù sáyidà, dá ogun náà padà. Àwọn tó ní wọn dùn tí ò fẹ́ kí n ṣe rere. Olúwàjọ ń ṣera wọn lóyè. Ìka bàbàbàbà lẹ́pẹ̀rú sàtà, dá ọfà náà padà. Ọfà ìnira, dá padà, dá padà, dá padà, dá padà, dá padà, dá padà. Ayi máì káàdì pàwọ́lì sáyidà, dá padà lórúkọ Jésù, dá padà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Ọlọ́run mi, gbé ìgbé ayé mọ́ dìde mọ́. Ẹ gbé mi kúrò ní ipò arọ láyé, ẹ jẹ́ ń dìde. Ìwọ ẹsẹ̀ mi, gbàgbára rìn jáde kúrò ní òṣì. Let your life receive strength. Ẹsẹ̀ mi, gbàgbára rìn jáde kúrò ní àmúbọ́. Rìn kúrò mbẹ̀, kúrò mbẹ̀. Ìpín mi kúrò mbẹ̀ lónìí, lónìí, lóru èní ni ọjọ́ pé o. Ogun ayé mi bìlà. Ọjọ́ pé o. Ogun tó mú mi sunkún. Ọjọ́ pé o. Ogun ayé mi bìlà. Òru èní ni o. Ẹ sì yapa yìí lóru èní. Separate this today. Ẹ ṣe ìyapa yìí ní òru èní. Kò bá kúdàkàtà kùdàbírú sètìlìyàrá. Ó yẹ ẹ ṣe ìyapa yìí lóru èní. Ó yá, lanu kó gbàdúrà. Ẹ ṣe ìyapa yìí ní òru èní. Ó yá, ogun ayé mi bìlà, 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 ogun ayé mi bìlà. Ẹ ṣe ìyapa yìí ní orúkọ Jésù lóru èní. Àmọ́ lanu kó gbàdúrà. Kàbá kàtó bìrú ṣètè kàdíbàrú sọtọ́tò lè kẹlẹ́bà. Ó yá, gbàdúrà. Ogun ayé mi bìlà. Ẹ ṣe ìyapa yìí lónìí. Ogun ayé mi bìlà, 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 bìlà. Yá líparú sàtà. Ogun tó gbé wọnú àdúrà yìí, líperú sàtà. Ogun tó dúró tì ọ́ gbàngbàngbà, líperú sàtà yàrá. Ogun tó bá gbà sọ́sọ́nù ní orúkọ Jésù. Ogun tí ń bèrè fún ìtìjú, ogun tí ń bèrè fún ẹ̀jẹ̀, ó yá, ó yá, bìlà, bìlà, bìlà. Ogun adójú rẹ délẹ̀. Àwọn ọ̀nà kò gbàdúrà, dúà, dúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo ní ibi tó o ti wá is another thing entirely tó ní ìdádúà. Áfíríkà àfàyè gbà á. Kò sí èṣù kan náà. Èmi gbàgbọ́ pé èṣù Amẹ́ríkà lèṣù Áfíríkà, the same èṣù ni, ṣùgbọ́n àwa kò fàyè gbà dáadáa because of poverty. Torí poverty, àfàyè gbà á. Gbà tí ẹlòmíì, èèyàn mélòó ló ń gbé mọ́tò fún tó lè gbé mọ́tò ń ta? Èèyàn mélòó lè kọ́lé tó yẹ pé ó máa gbélé mọ́gẹ́jì? Èèyàn mélòó ní mortgage house nínú èbó? Tó bá ní credit, wàá bá ní good one, wàá gbélé fún ọ tó ṣe ra níṣẹ́ kan tó lè ra máa san díẹ̀díẹ̀, wàá sọ pé lè rẹ̀ rí. Èèyàn mélòó náà ni ó ṣe foundation Nàìjíríà tí ó sì ẹ̀kọ́ kan? Ayé ń retí. Ó fàyè gbà á. Àbá ọ̀pọ̀lọpọ̀, we are because of this nation, they are departing from their wọ́n kúrò mbẹ̀. The foundation of this country, wọ́n fi tọ́lọ́run ṣe, wọ́n fi ti Ọlọ́run ṣe. Ìbáwọn ló mú ìyìnrere wá bá wa. Wọ́n fi ti Ọlọ́run ṣe, wọ́n ṣe ìpìlẹ̀ tó dáa. Iye pàrìpàlẹ̀ ń tẹlómi. Hallelujah. Bẹ́ẹ̀ ni tó fàyè gbá dáadáa. Kò yẹ pé wọ́n ní mo ti rí, mo sọ fún mo ti rí pé ẹyẹ tí ń fò lóru. Àgbà pásítọ̀, ẹyẹ lásán àná, eléyìí ò ń ṣe ẹyẹ lásán. Ẹyẹ tó wọnú ilé ni, ẹyẹ tó sángbé ibẹ̀ ni kò jókòó sí. Ó wọlé kóló ni, kóló ló wọlé, kóló lóra gbórí wọlé lóru. Mo ní ìgùdé. Hallelujah. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹni tó sọ̀rìn àjò fún tó mọ̀nà. Mo sọ fún yín jọ́ kí mo fẹ́ lọ bí kan, mo ti rí ẹni mi tiẹ̀ fi lọ, mo ti rí ẹ, mo ti mọ̀ pé ẹni tí mo rí, àfikọ́ ló ń gbà mí ni. Ẹ làkàbọ̀ ni. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ sọ pé lọ kábọ̀, lọ kábọ̀ ní jẹ́ bẹ́ẹ̀, lọ kó bọ̀ ni. Àwọn tó fi ṣẹ́ lọ tán mọ̀ nípa àárín àyè. Mi tiẹ̀ fẹ́ ní lọ, mi tiẹ̀ rí for long time, mi tiẹ̀ rẹ́ nìyẹn. Ṣùgbọ́n mo fẹ́ lọ síbi kan.
Mo ti rí báyìí, mo ti mọ̀ pé, ah, ẹni tí mo rí yìí, ah, lọ́ka bọ̀ ni, lọ́ka lọ́kọ́ bọ̀ wálé ni, kò sí nǹkan kan. Bẹ́ẹ̀ ló sì rí. Ah, èèyàn á gbàdúrà o. Tó o bá lè ṣe oògùn, I will repeat it, if you can't do, tó o bá lè náwó jáde, tó o bá sì máa nà ná dáadáa, ìwọ náà gbé nǹkan mi dáadáa, wàá rú nǹkan, ìwọ náà mẹ nǹkan sínú. Tó o bá ti lè mẹ́ tẹ́ pé ọmọ Ọlọ́run, ìjọba Ọlọ́run ní tiẹ̀, pé àníṣe kò lè tó bẹ̀ yẹn, kò lè tó gbogbo yẹn. Ọmọ ìjọba Ọlọ́run ní òtún bá dà ló máa dà. Mo fi gbogbo ẹ̀ fún Jésù ni. Tí ò bá sí bẹ́ẹ̀, àdúrà ni ayé kò sí gbẹ̀fẹ́. Jésù sọ, Jesus told us, kò strange. Àwọn ọmọ aládé yìí wá, àwọn tó fọ̀rọ̀ lọ, tó máa ìrìn àjò ẹ̀, àwọn tó ń wò ọ́, tó máa wò ẹ́ bẹ́ẹ̀ filẹ̀, àwọn tó pé ọ̀rọ̀ ẹnu wọn iná ni, kò ṣeé sọ ni wọ́n bá sọ nǹkan dé. Ṣùgbọ́n lónìí, torí pé ìwọ wo Ọlọ́run fún ìṣẹ́gun, wàá borí náà. Àmín. Gbogbo ẹni táyé sọ pé àwọn ti fọ́ ẹgbá ìdànù láyé, pé kò lè rí ṣàmá, mo ń bẹ́ nìkan sọ̀rọ̀. Gbogbo ẹni tánà àwọn tẹ, tánà tẹ ẹgbá ẹ mọ́lẹ̀, tánà àwọn tẹ mọ́lẹ̀, àwọn fọ́ pé o ò lè rí ṣàmá, ṣèbí tí wọ́n lọ́sàn yẹn, ṣèbí agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run tó dá ọ. There is a power in the hand of God. Mo ń bẹ́ nìkan wí, I'm talking to somebody. Ẹni tó ní òun fọ́ ẹgbá mọ́lẹ̀, òun tẹ̀, òun ti tẹ̀ fọ́. Ọlọ́run tó lè tó gbogbo ṣà, ṣèbó sọ pé egun gbígbẹ rèé, ó ní ṣèbí egun gbẹ ó lè di ààyè bí ẹ̀ńtàgbà ń bẹ lọ́wọ́ rẹ̀ tó mú egun gbẹ tó di ààyè ohun tó ti gbẹ náà. Ṣèbí egun gbẹ gbẹ, Ọlọ́run sì sọ egun gbẹ di ààyè. Tó bá rí bẹ́ẹ̀ pé Ọlọ́run sọ egun gbẹ that makes thy bone to come to life. Ibi táwọn tó pa ayé sọ pé àwọn ti fọ́nú ayé rẹ̀, pàálí àkàsà ìdá kàtàlíà bírú sáìdà, pé kò síbi tó máa lọ láyé pé kò ní ṣeé ṣe mọ́. Ó lè ká pẹ̀rú sáà, torí pé owó Jésù lónìí yìí kaba ọ̀run kó tutù fún ọ. Àmín. Níwájú ẹni tó sọ pé ò lè ṣe mọ́, mo ní kí Ọlọ́run wá gbé ya náà dìde fún ọ lónìí látò lọ ní kabaka sáìdà píru sáìdà. Ẹni tó sọ pé ò lè dá nǹkan kan mọ́, yìí kabakata káwárí ògo rẹ, wọ́n á rí. Àmín. Oh, they will see it. Àmín. Ohun tó sọ pé ó ti parí pátá fún ọ, wọ́n á kúkú sọ́kàn ẹ̀. Mò ń sọ̀rọ̀ ní o, wọ́n á sọ́kàn ẹ̀ ṣe ju ẹ̀ pé kí ni ìmọ̀ lè ṣẹlẹ̀ fún ẹ? Ẹ ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀. Bíríà káfẹ́lì ṣáìdà pa sídà kàtà. Arákùnrin kan, wọ́n sọ fún lọ bá lọ bá lọ ṣe nǹkan báyìí. Gbà tó ṣe tán, tó gbélé ẹni ẹ lọ́wọ́ ẹni, ẹni pé ta ló sọ fún ẹ? Who told you this? Ta ló sọ kíní ẹ fún ẹ? Àṣírí kọ́kọ́ ogun ayé rẹ̀ tú. Gbà tó gbé kíní ẹ lé màmá yẹn lọ́wọ́, màmá yẹn lanu pé, ah, ta ló sọ ilé fún ẹ? Ah, ní orúkọ Jésù, múlì káyà, ẹni tó lọ pé tó rò pé ò lè bọ̀ mọ́, when the thought that is over, báwọn ti rìn mọ́lẹ̀, àwọn ti fọ́ tútù pé kò ṣeé ṣàmọ́, ní orúkọ Jésù, ọ̀run kò tú ṣàfọ́. Àmín. Ọ̀run kò tú ṣàfọ́. Àmín. Ó yá, rírí ayé ẹgbà. Àmín. Ní wẹ́rẹ́ ìkàbí kàsídà, ní wẹ́rẹ́ kìbẹ́rù ṣáìdà, ní wẹ́rẹ́ ìrì ẹ̀kọ́ wọlé tọ̀ wá. Àmín. Lóru èní, kólúwa kó mú ọ rìnrìn àjò. Àmín. Ẹ bá mi sàmì dáadáa. Ìrìn àjò yanu, mo ní kí Olúwa kó mú ọ rìnrìn àjò. Àmín. Ìkàdàkà fàlìà ṣàdìyàbà kúbírà, ìrìn àjò tí ó ní àmì ńlá, mẹtẹ́líà kàsídà kò pèrè, ìrìn àjò tí ó ní àmì ńlá, pìrú ṣàìdà pìrú sèkàtàlíà, ìrìn àjò tí ó ní àmì, a journey that will have impact in your life, that will bring forth your blessing back to you. Olúwa yóò mú ọ rìnrìn àjò. Àmín. Ìrìn àjò ìyanu kùdágàdàbà ṣèdìbòkò pìrú ṣàìdà, ìrìn àjò tí ó gbárí rẹ fún ọ, ètò ojú ti ẹlẹ́gànú ayé rẹ, Olúwa kó mú ọ rìn. Àmín. Ìrìn àjò ẹ bẹ̀ látòní lọ. Àmín. Ọlọ́run ò ní dáwọ́ dúró. Àmín. Yóò ṣàṣepẹ́. Àmín. Ohun tó ń sunkún sí, tó ẹ pé o ti ń sunkún láti jọ yìí pé Olúwa, ṣé wàá máa wò mí ràn báyìí ni? Ah, ohun tó ń sunkún sí, that thing that makes you to cry, pé Olúwa, kí ló dé? Ní orúkọ pé kí ló dé? Báwo ló ṣe máa báwo am I in this position? Báwo tèmi ṣe wá rí báyìí? Ah, ṣe bí ẹni tó ní ọlọlọba lónìí, ẹni tó ní olú tó sì tó ṣẹ̀dá ẹ ló bá wà. Àwọn Ọlọ́run àtúnṣe o, Mi ò bá kàyàbà. Ọlọ́run tó ń ṣe àtúnṣe inú ayé ẹ̀dá, ní orúkọ Jésù, k'Olúwa kó ṣe fún yín. Àmín. Ah, mi ì gbọ́dọ̀ parọ́, tí n bá parọ́ o. Adéníyì Adé, mi ì gbọ́dọ̀ parọ́. I told you sometimes there's no need for me to say tí n bá even sometimes mo fẹ́ máa I want to come kí n kọ silent, kí mi ẹ bá mi kí n kàn kí n má tiẹ̀ sọ nǹkan pé nǹkan wà ń bí, nǹkan ò sí bí, nǹkan ò sí bí. Mo fẹ́ mo I'm trying, ṣùgbọ́n màá fẹ́ kakọ̀ pray ká máa lọ lé. Mo ṣe dúró gbẹgbẹ, mo ṣe gbẹgbẹ dandan pé bá gbàdúrà bá gbàdúrà kò ní gbogbo. Ṣùgbọ́n mo gbọ́ ohùn yẹn, mo gbọ́ Adéníyì. Mo ṣe gbọ́ Adéníyì, ọ̀tọ̀ lọ́dọ̀ ọ̀dọ̀ ọ̀rẹ́ mi lọ́kàn mi lọ pé má jẹ́ ń sọ. At least mo dẹ̀ worúkọ yìí, Adéníyì wà níbí. Mo ṣe má jẹ́ ń sọ. Mo gbé kúrò lọ́kàn. Olúwa, ẹni kí ló fẹ́ ṣe inú ayé ẹ̀? Olúwa ṣe ìràpadà rẹ̀ lónìí. Àmín. Ìràpadà rẹ̀ bẹ̀rẹ̀ kí kàbàkú ṣàdá orí ẹ̀ ráàánú gbà. Àmín. Ohunkóhun tó ń bẹ wájú yín tó fẹ́ dàbí ìtìjú, ọ̀run mú kúrò lónìí o. Àmín. Ẹ mo rí pé èèyàn ń fọwọ́ nú, pé èèyàn ń fọwọ́ ọṣẹ, Ọlọ́run fọ ìdọ̀tí dànù ayé yín. Àmín. Ogun yẹn parẹ́ pátá. Àmín. Gbogbo ẹni tí ń bẹnu àdúrà yìí, gbogbo ẹni tí ń bẹnu àdúrà yìí, the Lord Jehovah God restore the glory back to you. K'Olúwa kó dá ògo padà fún yín. Àmín. Ẹ rọ́wọ́ ìyanu ńlá. Ẹni tó wọnú àdúrà wá tí ọkọ rẹ̀ ń ṣàìsàn, ẹni tó wọnú àdúrà yìí tí ọkọ rẹ̀ sick, ẹni tó wọnú àdúrà yìí tí ọkọ rẹ̀ ń ṣàìsàn, ọwọ́ ìwòsàn Ọlọ́run kó kàn. Àmín. Olúwa ra ẹ̀mí yìí padà. Àmín. Ṣàmì dáadáa. Ẹni máa Ísírẹ́lì bá rẹ̀ mí yìí padà. Àmín. Ojú ò ní tì ọ́ lórí ọkọ ẹ̀. Àmín. Mi mọ táyé ń jà sí, gbogbo táyé ń bínú sí tá ń jà sí, Olúwa dá padà. Àmín. Wọ́n tó fẹ́ gbà lọ táyé náà ń tá ń jà sí, ọ̀run kó mú ìṣẹ́gun wá. Ojú ò ní tì í. Ibi ẹ gbẹ́kẹ̀lé Olúwa ni. Ó lẹ́ni tó gbẹ́kẹ̀lé Olúwa kì í mòfò. Ah, mesa tó déboko pẹ́rù sáì tẹ̀lé kàtàlíà mẹ́ọ̀rọ̀ sọ́tò tó lè kẹlẹ́ bó ẹ̀rí ìyanu gbà. Àmín. Ah, ohun tó ń sọ látijọ́ ẹ̀fọ́ lọ́rùn, that very thing that you have been telling God all this while, ohun tó ti ń sọ fún Ọlọ́run ká ohun tó yẹn bá ti ń sọ lóṣù kan gangan ti pọ̀ jù. Oṣù kan tó ṣe ń sọ láti jọ́ yìí, tó ṣe ń sọ láti jọ́ yìí, Olúwa fún mi lọ́mọ ni, Olúwa fún mi lọ́kọ ni, ìwé ìgbélú ni, sọmọ àmì dáradára ni, jẹ́ kí èmi náà ríṣẹ́ ṣe láyé. Ohun tó ti ń sọ fún Olúwa ní àtijọ́ yìí, ní orúkọ lónìí, ó yá, orí ọ̀fẹ́ kó dájú fún ọ. Àmín. Ọ̀run kó stamp àṣẹ ẹ̀bẹ̀ àdúrà rẹ̀. Àmín. Ohun tó sọ pé ó fẹ́ kókó pé kí Ọlọ́run tó bá wù ọ́ náà láì jẹ́ kí èmi náà rí ṣe láyé. Nínú ara Ọlọ́run lónìí, ó yá, rí gbà. Àmín. Ṣàmì dáadáa. Mo nínú ọlá Olódùmarè lónìí, ó yá, rí ìyanu náà gbà. Àmín. Aṣọ rẹ ò ní sọnù. Àmín. Olúwa kó ṣe ìyanu ayé yín. Ẹ ráàánú gbà. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ bóyá tó bá bọ̀ kó sì fẹ́ sọ ẹ̀dùn ọkàn fún Ọlọ́run, sọ bẹ́ẹ̀ mi ti mention tiẹ̀. Maybe I have not yet mentioned your own, bẹ́ẹ̀ mi sọ, but if you can just mention it quickly to God Almighty that can hear prayers, ọba tó ń dá wàdúà.
Kò sọ pé Ọlọ́run, ẹ̀bẹ̀ mi rèé. Jẹ́ kí èmi náà gbégbá ọpẹ́ láìpẹ́ yìí. Jẹ́ kí ohun tó ń pa mí lẹ́kún kó dẹ̀rín fún mi o. Let thing that makes me to cry turn to joy. Ohun tó ń gba ayọ̀ mi sọnù yóò di ohun tó jẹ́ ìbànújẹ́ yóò di ayọ̀. O lè bọ́ Ọlọ́run sọ. Talk to God. Àárọ̀, ojúmọ́ ire mọ́ bá o, ilẹ̀ mọ́, ojúmọ́ ire mọ́ bá o. Ojúmọ́ àṣeyọrí mọ́ bá ayé rẹ lónìí. Ayé ò ní fa ayé rẹ pàtẹ́ mọ́. Ọ̀rẹ́ ọ̀rẹ́ kò ní talk of the town for shame. Ìrìn àjò yẹn á gbì ọ́, orin ìrìn àjò ní ìrìn àjò á san. Ẹ̀bẹ̀ lábẹ́ Olódùmarè, kó jẹ́ káyé san mí, kó jẹ́ kálẹ̀ san mí, kó jẹ́ kálẹ̀ san mí o. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ Olùdó Olódùmarè o, kó jẹ́ káyé yẹ mí, kó jẹ́ káyé yẹ mí, kó jẹ́ káyé yẹ mí o. Gbàdúrà. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ Olódùmarè, kó jẹ́ káyé san mí, kó jẹ́ káyé san mí, kó jẹ́ káyé san mí o. Ẹ̀bẹ̀ mo bẹ̀ Ẹlẹ́dàá mi, kó jẹ́ káyé san yín, kó jẹ́ káyé san yín, kó jẹ́ káyé san yín o. Olúwa, gbóhùn àdúrà àwọn èèyàn yìí. Olúwa, gbóhùn àdúrà àwọn èèyàn yìí. Olúwa, gbóhùn àdúrà àwọn èèyàn yìí. Ohun tó ti kọ that like a judgment in your life, ọ̀run parẹ́ lónìí. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Mo sọ fún ẹnìkan wà ní àdúrà yìí, wọ́n ti make decision already, wọ́n ti make decision already, ṣùgbọ́n ọ̀run parẹ́. They have made that decision already. Gbàgbé ẹ̀, wọ́n ti make decision already, ṣùgbọ́n lónìí ọ̀run tán ní tẹ̀ra, ó parẹ́. Decision tó ti make already yẹn, ọ̀run parẹ́ pátá. Bẹ́ẹ̀ ni ó sì rí, wàá sì gbégbá ọpẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí o, láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Thank you for being here. And also let us put in mind our prayer continue. Olúwa ti tú sílẹ̀ kọ́kọ́rọ́ táyé tì. Olúwa tú sílẹ̀. Every padlock of heaven has opened. As you are praying, please take a step. Àwọn ìgbésẹ̀ mi wà tí yẹn lè gbé, ẹ gbé. Ẹ má dùn ó, ẹ wá nǹkan mi tẹ́ lè gbé, ẹ gbé. Ẹgbẹ́ fẹ́ ràn Ọlọ́run lọ́wọ́, má mi ràn Ọlọ́run ó ràn lọ́wọ́. Nǹkan mi wà tẹ́ pé àìlóye la máa ń fi sí. Àdúrà pẹ̀lú ìgbésẹ̀ ni. I believe that 100%. Òun wà nǹkan kan and I begin to look for it, look for it. And my journey walking around, mo láti jáde láti lọ wá. Olúwa sọ fún mi pé má worry, mò ń dààmú. I was so trouble in my heart. Ọlọ́run máa ń sọ̀rọ̀ o. Tí máa nípa Ọlọ́run kì í sọ̀rọ̀, ẹ máa Ọlọ́run sọ̀rọ̀ o. Fọkàn ẹ balẹ̀, máa pèsè ibẹ̀ yẹn fún ẹ náà. Ó dẹ̀ sọ àdúgbò, you get it in this city. Mo dẹ̀ mo ṣáà jáde lọ wá ń ta pàdé, mo dẹ̀ pàdé ibi tí ẹ̀kan àti ìlè gbà mí. Mo ní, "I want this place." They must say, "Are you sure you want the place?" Mo ní, "Yes." "Okay, I will talk to my boss." Mo ṣe, mo sọ̀rọ̀, ṣe mi ìdákẹ́. Mo lọ, mo jáde, mo lọ, "I want this place for the church." Mo ní, "You sure?" Mo ní, "I want it. I will talk to my boss." Wọ́n bẹ̀ sí fó gírí ní nǹkan tó ń ṣe. Hallelujah. Olúwa ló sọ pé òun máa ṣe. I was so troubled looking around for it. Ah, ó wá sú mi. Èyí ti sú mi jọ ní wọ́n máa ṣe láṣẹ lẹ́jọ́. Ohun yẹn kàrà jáde, fọkàn balẹ̀. Bàbá mi àgbà, ní city yìí máa fún ẹ, you get a place to use. But mo gbé ìgbésẹ̀, mo jáde, mo wá. Bọ́lọ́run ṣe máa ń ṣiṣẹ́ ní ẹ gbé ìgbésẹ̀. You take a step. Wo nǹkan tẹ́ ẹ lè ṣe. Anything tó nídìí ìgbésẹ̀, gbé. Mọ́ dákẹ́, mọ́ jókòó tẹ̀tẹ̀rẹ̀. Àdúrà ni mo máa ń gbà. Ọlọ́run mo fẹ́ kó ṣe fún mi. Ọlọ́run náà ni ó ṣe. Sọ̀rọ̀ jáde. Bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀. Tó bá sì gba dídákẹ́, ẹ dákẹ́. Gbà mí, Ọlọ́run fẹ́ má sọ fún anybody. Don't talk to nobody about it. I will do it. Èmi mọ́ tó sọ fún ọ náà kan rẹ̀. Apply for that. Do many and you see. Ẹ wàá bá àánú pàdé. Ohun tó máa ń jẹ́ ká dùn àgbà nìyẹn. Èèyàn kàkí ń gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ kí ẹ tún jókòó.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ìgbésẹ̀ ni ìgbésẹ̀ pẹ̀lú àdúrà. Ó wà bẹ̀sẹ̀ bá aláàánú pàdé. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ ká fi sọ́kàn pé àdúrà wa, our fasting and prayer that we about to do, we do it this month, starting on Monday. Not this Monday, maybe on 29. I will look at the date. Get ready. 7 days ni. I might just seek the face of kò ń pọ̀ jù. Ẹ sáà ń ṣoògùn. Tí Yorùbá ti ń ṣoògùn, àdúrà náà ló gbà. Kó sí ẹ bá sọ fún pé àdúrà ẹ ti ń pọ̀ jù, nǹkan tí ń ṣe nǹkan mìíràn, ẹni ẹ ti ń yọjò ni. Kò bá ìjọkọ rẹ ní sọ fún ọ àdúrà ẹ ń pọ̀ jù, kò bá jẹ́ aya ló ń sọ fún, àdúrà ń pọ̀ jù. Tí èèyàn bá ti mọ nǹkan tó ń gbà, èmi ò bí pé sáré ká tẹ́pẹ́ báyìí pé wọ́n gba àwọn sáré wọn ṣáà ń sẹ́ àyẹn ni mi gbà kó àdúrà ò lè pọ̀ jù. Àdúrà ò gbúdọ̀ pọ̀ jù. Níbo ó máa sọ ẹ́ dára, wàá dínà, wàá lanu báyìí náà jáde wà o. Ohun tí ó sọ ọ́ dà ní á sọ ẹ́ di alágbára. The Lord will help us in Jesus' name. Inú kò ń pọ̀ jù pé àdúrà kan pọ̀ jù, èyí tí ń gbàdúrà jù, ẹ̀mí èṣù wọnú rẹ̀ nù, ẹ lè jáde. Come out in Jesus. Má sọ bẹ́ẹ̀ sọkọ rẹ o. Kò pé dear, dear, kò ní ìdí, baby, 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 baby rẹ. And the Lord Jehovah God will help you. Hallelujah. Olúwa yọ omi yẹn sí mọ́. Agbára Ọlọ́run kó wọnú omi yẹn lọ. Omi yẹn kó gba ìṣẹ́gun. Yíká bàbá sọ̀tò yàbá ìlìkẹ́ pẹ́ẹ́rì ṣáìdà ò ní jìyà. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì gbogbo nǹkan fàdúà. Nígbà tí àwọn bẹ̀rẹ̀ sí rí nǹkan nú ayé ọmọ láṣẹ àmọ́ gbàdúrà. Olúwa, nǹkan tí kò ti fi sọ kò ti lọ lọ ńgbà táwọn máa ń dàgbà, ọmọ yìí mi gbọ́dọ̀ sunkún lórí ẹ̀, ọmọ yìí ò gbọ́dọ̀ sọkọfẹ́ láyé mi. Ìgbàgbàgbà gbẹ̀yìn ayọ̀dẹ máa ń gbàdúrà. Ó ti o ìyá tí máa ń fi lọ lọ́ọ̀ ni wàá máa báǹkì ẹ̀ lẹ́ni kó pọ̀ jù. Ọmọ mi gbọ́dọ̀ dààmú, ọmọ mi gbọ́dọ̀ dàgbà kí má máa sunkún, ọmọ mi gbọ́dọ̀ nǹkan tó gbà ládùúgbà pọ̀. Ah, kí ni jẹ́ bẹ́ẹ̀? Kí lè gbé kó pọ̀ jù? Kí ló yẹ? So you only pray because of what you can see. You put the future, you bank the future in the hand of God. Mi gbọ́dọ̀ dàgbà kí n darúgbó kí n sọkún láyé. Níbo ló fẹ́ fi gbogbo yẹn sí? Ẹ Ọlọ́run pèsè iṣẹ́ fún mi, Ọlọ́run fún mi lọ́kọ. Iṣẹ́ yẹn nìkan ni ọkọ á dé, ọmọ á dé, ìyókù wà ń gọ́. Ayé mi ò gbúdọ̀ bàjẹ́, mi ò gbúdọ̀ lọ lójijì. Ẹ ṣáájú ọjọ́ iwájú mi o, ẹ bá ń lọ bẹ̀, ẹ bá ń lọ bẹ̀. Àwọn ọmọ mi ò gbúdọ̀ dààmú, mi ò gbúdọ̀ sọkún, ọmọ mi ò gbúdọ̀ wọlé ọkọ kó ní bànújẹ́ láyé mi. Gbogbo ènìyàn mọ̀ kó fún Ọlọ́run. Àdúrà sì gbà, bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Jésù Olúwa wa, àmín, àmín. God bless you. See you in the morning. God bless you. Bye bye.
Jẹ́ kó yọ jáde. Fà mí lọ́wọ́ sókè. Fà mí lọ́wọ́ sókè. Bàbá mímọ́, bàbá mímọ́.